Of this press conference.
Someone asked me, what would I do if I lost my election petition appeal at the Supreme Court?
Ẹnìkan bi mí wípé kí ni mo máa ṣe tí n bá fi lè fìdí rẹmi nínú ẹjọ́ ìdìbò ààrẹ tí ó ń lọ lọ́wọ́ ní ilé ẹjọ́ tó ga jù.
In response, I said that as long as Nigeria wins, the struggle would have been worth the while.
Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé ọmọ Nàìjíríà ni ó gbégbá orókè ẹ, á jẹ́ kó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
By that, I meant that the bigger loss would not be mine,
Ṣùgbọ́n èmi kọ́ ni màá wá fìdí rẹmi jù.
but Nigeria's, if the Supreme Court legitimizes
Ìyẹn tí iléeṣẹ́ tó ga jù bá fààyè gba àṣemáṣe àti ìṣe àyídáyidà ìwé àti lílo àwòrán ẹlòmíì àti dídá ojú ẹjọ́ délẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wá pàpà ṣe.
including forgery, identity theft, and perjury as it has done. If the Supreme Court
Tí ilé ẹjọ́ Supreme, ìyẹn ilé ẹjọ́ tó tóbi jù ní orílẹ̀-èdè yìí,
implies by its judgment that crime is good and should be rewarded, then Nigeria has lost and the country is doomed irrespective of who occupies the presidential seat.
tó ń dọ́gbọ́n sọ fún wa nípa ẹjọ́ tó ń dá wípé àṣemọ́ṣe dáa, a jẹ́ pààyàn ọmọ Nàìjíríà ti fìdí rẹmi. A jẹ́ pé wàhálà ńlá dé bá Nàìjíríà nu o, kò ní í ṣe pẹ̀lú ẹni tó wà lórí àga àlééfà.
If the Supreme Court decides that the electoral umpire, INEC, can tell the public one thing and then do something else in order to reach a corruptly predetermined outcome, then there is really no hope for the country's democracy and electoral process.
Tí ilé ẹjọ́ tó ga jù bá ti pinnu wípé INEC tó sì jẹ́ pé nǹkan míì ni wọ́n ṣe lẹ́yìn tán sọ fún ọmọ Nàìjíríà nípa ṣíṣe èrú pẹ̀lú àbájáde ìdìbò ààrẹ, a jẹ́ wípé kò sí ìrètí mọ́ fún ìjọba alágbádá àti ọmọ Nàìjíríà.
Obviously, the consequences of those decisions for the country will not end at the expiration of the current government.
Ó sì dájú pé àti pé ó dẹ̀yìn ọdún 4 tí ìjọba tí ó fèrú gba ìbùkún yìí tó bá kúrò lórí àlééfà kí ìjìyà ìgbésẹ̀ tí INEC gbé yìí kó tó kúrò lórí ọmọ Nàìjíríà.
They will last for decades. I am absolutely sure that history will vindicate me.
Ó sì dá mi lójú pé bẹ́ẹ̀ bá ń padà sọ ìtàn yìí, ẹ̀ dá mi láre.
We now know what the Supreme Court has decided.
A ti wá rí gbangba-gbangba ohun tí ilé ẹjọ́ tó ga jù ti pinnu.
At critical points in my political life, I always ignored the easy but ignoble path and chosen the difficult but dignified path, the path of truth, of morality, of democracy, and the rule of law.
Ní gbogbo ìrìn àjò mi gẹ́gẹ́ bí olóṣèlú, mi ò bá wọn tọ ọ̀nà kọ̀rọ̀kọ́rọ́ rí ọ̀nà Àbújá, ọ̀nà tóóró, ọ̀nà ìyè ni mọ̀ọ́mọ́ tọ̀. Dey play. Ojú ọ̀nà òtítọ́ tó gbé ìjọba tiwantiwa lárugẹ.
I always chose freedom over servitude.
Mo fẹ́ràn òmìnira ju ká fìyàn sínú ìdè lọ.
When I joined politics, the critical challenge was easing the military out of power so that civilian democratic governance could be restored in Nigeria.
Nígbà tí mo di olóṣèlú, ológun làwa fèsì tó jẹ́ wípé ó lè díẹ̀ n tó la ẹ̀mí lọ ni. N tó sì ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà ni wípé gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣọ́ ilé mi, ọlọ́pàá mẹ́sàn-án ló fara gbọgbẹ́. Bí ọlọ́pàá mẹ́sàn-án ló sọ ẹ̀mí wọn nù lẹ́sùn wípé wọ́n fẹ́ gbẹ̀mí mi, wọ́n fẹ́ gbẹ̀mí mi ni o. Wọ́n lè pa ẹ̀mí mi títí títí nígbà tí àwa bẹ̀rẹ̀ òṣèlú nù. Lẹ́yìn ìgbà náà ni wọ́n force mi wọ́ lọ sí àtìpó lẹ́yìn odi, ìyẹn exile, fún oṣù 9 gbáko ní ẹ̀yìn odi. Wọ́n force mi lọ sí exile nítorí wípé wọ́n ṣà ń lépa ẹ̀mí wa. Lẹ́yìn ìgbà náà, nígbà tó lógun, àwọn ológun yẹn gbéjọba lẹ̀, ṣébí lẹ́yìn ìgbà náà ni èmi tẹ̀ ń wò yìí ni mo wá di vice president, ìyẹn igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí. Kẹ́ bá mọ̀ ìjà tá a jà kó tó di wípé ìjọba alágbádá ó bọ́ sí ọwọ́ àwọn ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni kété tí mo kúrò lórí oyè, tí èmi àti ààrẹ Ọbásanjọ́ tá a ṣe ìjọba tán ní ọdún 8, èmi ni mo fọdún 8 ọ̀kun o, ìtura àmọ̀pọ̀ ọdún 8 náà ṣe. Pápápá, gbogbo iléeṣẹ́ mi pátápátá ni wọ́n gbà, wọ́n sì fún àwọn ọ̀rẹ́ wọn, àwọn ọ̀rẹ́ gọ́fìmẹ̀ntì wọ́n jọ ń jẹ ìjẹkújẹ ni wọ́n gbé gbogbo ibi tí mo ti ń gba iṣẹ́ ní ọ̀dọ̀ ìjọba, gbogbo bẹ̀ ni wọ́n tilẹ̀kùn, gbogbo bẹ̀ ni wọ́n dé pa, ni wọ́n tilẹ̀kùn mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ju kọ́kọ́rọ́ ẹ̀ sápò kó tó wá di pé wọ́n mú lé àwọn ọ̀rẹ́ wọn, àwọn pàdípàdé wọn, wọ́n mú lé wọn lọ́wọ́. Ó dáa o, mo kàn ń dárò fún àwọn ọmọ Nàìjíríà nítorí ìyà tí ó jẹ wọ́n ó lágbára o, torí èmi tẹ́ ń wò yìí nìkan ni mo lè kojú APC àti INEC àti gbogbo ìgbìmọ̀ oníjẹkújẹ àjẹgúdújẹrá tí wọ́n ń pera wọn ní ìjọba tán wà lórí oyè, tó jẹ́ wípé abẹ́ ilé ẹjọ́ tó ga jù tá a mọ̀ sí Supreme Court, abẹ́ wọn náà ni gbogbo ìjẹkújẹ yìí ti wáyé, tí wọ́n sì tún fi òǹtẹ̀ lù gbogbo mọ̀dàrú yìí, tí wọ́n gbé ààrẹ fún ẹlẹ́bi, tí wọ́n gbé ìbùkún fún ẹni tó lo èrú, tí wọ́n sorí gbogbo ìjọba kodò. Gbogbo alámọ̀ wípé Tinubu ṣe àyídáyídá sàbùkè rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èmi sì ni mo náwó, mo nára, mo tún dúró, mo tún travel, mo rìnrìn àjò lọ sí US láti lọ rí wípé wọ́n release gbogbo document rẹ̀ yẹn, gbogbo sàbùkè rẹ̀, gbogbo ẹ̀rí yìí la ní lọ́wọ́, gbogbo ẹ̀rí yìí la tún kó padà wá sí Nàìjíríà tá a fi hàn ilé ẹjọ́ kékeré Àfihàn ilé ẹjọ́ tribunal tí ń gbẹ́jọ́ election, àfihàn ti appeal ẹjọ́ kòtẹ́milọ́rùn, àtúnfihàn ilé ẹjọ́ àgbà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n pàpà sọwọ́ òdodo, wọ́n sọwọ́ ẹ̀ délẹ̀, wọ́n yí igbá òdodo, wọ́n yí lu yẹ̀pẹ̀. Wọ́n ní kàkà kí àwọn ò fi sòdodo, àwọn ò lè sòdodo nítorí àwọn ti jẹ́ òdodo, àwọn ò lè sòdodo. Nítorí pé Tinubu gangan kì í tiẹ̀ ṣe wípé bóyá ó win ní election là ń sọ, bí kò ṣe wípé kò lẹ́tọ̀ọ́ láti gbégbá dìbò láti ìbẹ̀rẹ̀, torí INEC mọ̀ sí wọn lé láwọn ò mọ̀ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, wọn lé láwọn ò mọ̀ sí identity, wọn lé láwọn ò mọ̀ sí wípé gbogbo sabuké tó kó lé àwọn lọ́wọ́ pé irọ́ ni. Bẹ́ẹ̀ làwọn mẹ̀kúnnù ò fojú re wo ìjọba yìí o. Àwọn mẹ̀kúnnù ti sọ ìrètí nù nínú ìjọba Tinubu, pàápàá jùlọ nínú Nàìjíríà, ìjọba alágbádá. Gbogbo ẹ̀ náà la sì ń rí káàkiri sub-region, tá à ń rí káàkiri ní àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú míì níbi tí àwọn ológun ti ń gbàjọba, torí ìwà yídáyídá yìí náà ni ìwà jẹgúdújẹrá tí wọ́n rẹ́ àwọn èèyàn mẹ́rẹ̀. Èmi ti wá fi àwọn ọmọ Nàìjíríà lẹ́ nísìnyí o, fúnra ara wọn kán gbèjà ara wọn. Supreme Court ti dájọ́, àwọn náà dájọ́ fún un. Àwọn èèyàn rò pé mi ni mo fìdí rẹmi, èmi mọ̀kán ni mo fìdí rẹmi. Àwọn ọmọ Nàìjíríà ló fìdí rẹmi, àwọn ni wọ́n fèsì ẹ̀, torí yóò dìgbà tí ìjọba Tinubu bá gbéjọba lẹ̀ kẹ́ ẹ̀ tó rí mú mi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ sì ni ẹ rántí mi, ẹ rántí pé mo bá yín ja ìjà yìí, mo dojúkọ, ṣùgbọ́n mo wẹ̀yìn mi, ò rí èèyàn, torí ẹ̀ ni ó ṣe ń dùn mí. Ẹn tán fi ṣe INEC chairman, pàdípàdí ni wọ́n ti rà á, wọ́n ti kówó sí lápò, ó ti jẹjẹkújẹ, òun náà ti kówó mì, nítorí ẹ̀ kò lè sòdodo mọ́. Pàdípàdí náà ń fi ipò ṣe. Bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn tí Tinubu yàn sípò, gbogbo àwọn tí wọ́n jọ mú gbálẹ́gbẹ̀ẹ́ nínú ìbò yìí, gbogbo ó ti sọ gbogbo ẹ̀ di ọ̀rọ̀ ti Yorùbá, ó ti sọ di gbogbo àwọn tí wọ́n bá ṣiṣẹ́, tí wọ́n fi òjòrò tán fi gbé dórí oyè, gbogbo wọn ni ó ń fún ní appointment, gbogbo wọn ló ń fi appointment ló fi ń dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Tinubu ẹ̀ tí ìmọ̀ ń tẹ́ wọ̀ lọ́wọ́ Tinubu, lọ́wọ́ ààrẹ Tinubu, àmọ́ wò ibi tí ó láàsì dé. Ó dá ẹ̀yin aráalé, Àtíkù sọ̀rọ̀ tó pọ̀ o, ìwọ̀nba tó lè sọ làwa mú bẹ̀rùn tó wúlò fún wa, torí èbó pọ̀, ẹjọ́ pọ̀, ṣùgbọ́n ní gbogbo ohun tí bàbá sọ, àárí ẹ̀rí àrídájú wípé ó ká baba lára. Ní tèmi o, ní tèmi, ó ń jẹyọ nínú ọ̀rọ̀ bàbá àti body language wọn wípé ó jọun wípé wọ́n lè mọ̀ fẹ́ padà wá gbé ìdìbò ààrẹ, wọ́n lè mọ̀ fẹ́ padà wá díje fún ìdìbò ààrẹ mọ́, nítorí pọ́jọ́ ti ń lọ náà lórí bàbá. Ṣùgbọ́n ó dùn bàbá tí àwọn ọmọ Nàìjíríà ṣe, torí owó wà bó bá jẹ́ tówó ni, bẹ́ẹ̀ sì ni agbára wà tó bá jẹ́ ti agbára, bẹ́ẹ̀ sì ni wọ́n sapá wọn, wọ́n gbìyànjú, wọ́n lọ káàkiri láti rí wípé àwọn sọ ẹ̀yìn ológbò Tinubu, àwọn sọ ẹ̀yìn ẹ̀ délẹ̀, ṣùgbọ́n wọ́n lẹ́yìn ológbò ìkànlẹ̀ o, torí kò sí bẹ́ẹ̀ ṣe ju ológbò kó súnmọ́lẹ̀ tó, bẹ́ẹ̀ bá ti jù yóò yí bọ́rọ́ náà ni. Wọ́n ní bí Tinubu ṣe ń yí bọ́rọ́ mọ́ òun lọ́wọ́ lélẹ̀, ṣùgbọ́n òun bá àwọn ọmọ Nàìjíríà kẹ́dùn o wípé ìjìyà yìí ó dọjọ́ tí Tinubu bá kúrò lórí oyè o. Àmọ́ bóyá lẹ́yìn ọdún 4 ni tàbí lẹ́yìn ọdún 8, sẹ́mọ̀ ọdún 8 ni gbogbo wọn máa ń fẹ́ ṣe, lẹ́yìn ọdún 4 wọ́n á tún ti sáré fẹ́ sí ọdún 8. So nídìí èyí òun láti mú wá fún yín yìí o, ọ̀rọ̀ tí Àtíkù sọ láìpẹ́ láì jìnnà ìní náà ni ó sọ bẹ́ẹ̀ ni àwọn èèyàn rẹ̀ náà ń pàtẹ́wọ́ fún un, wọ́n ń kí ní mẹ́sàn-án mẹ́wàá. Á wo ibi tí ẹgbẹ́ PDP náà, á wo bọ́n ṣe restructure, á wo bọ́n ṣe ibi tán fẹ́ bá dé. Ṣùgbọ́n ní tèmi, gbogbo àwọn ará bíi náà, gbogbo wọn ló kó wa dé ibi tá a wà yìí. Ọ̀tọ̀ nílẹ̀ ìlérí tá à ń lọ, ọ̀tọ̀ níbi tí wọ́n kọjú wa sí, wọ́n ti kọjú wa sóòrùn alẹ́. Àṣà àwọn náà máa ń yanra wọn jẹ báyìí, ó yè mí lẹ́nu o, wọ́n yanra wọn jẹ, ṣùgbọ́n wọ́n ṣe ń yanra wọn jẹ tó náà, wọ́n ń fi wá play game ni. A ti sọ fáwọn ọmọ Nàìjíríà pé ọ̀rọ̀ yìí, ojútùú rẹ̀ ọwọ́ wa ló wà, kákan dìde kánà ro ni, torí ṣe náà bend ẹ̀yìn wa, wọ́n bend ẹ̀yìn wa ni, ẹ̀yìn wa náà fi ṣe tébùlì, ẹ̀yìn wa náà fi ṣe tábìlì tán gbé ọpọ́n ayò wọn sí, wọ́n ń fi wá dàpárá, wọ́n ń fi wá, torí wọ́n ṣe láwọn sí kinní tó yìí, wọ́n tún pàdé ara wọn, wọ́n bára wọn ṣe ní ìsìn tí Supreme Court ti ẹ̀ fi wá tó ti wá fún Tinubu lágbára láì ní ìsìn lẹ́yìn ìdájọ́. Ẹ rí wípé wọ́n mọ̀ bá ètò ọ̀rọ̀ Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ ni bóun náà ṣe mọ̀ wá iṣẹ́ lọ́dọ̀ ìjọba ni wọ́n mọ̀ wá kiri ní ìsìn. Ọ̀rẹ́ ni wọ́n ìsọ̀tà ọ̀dọ̀ tiwa, wọ́n ti jọ́ tẹ̀yìn ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ àfúnra wa ní brain o, ẹ jẹ́ àfúnra wa ní brain. Bẹ́ẹ̀ náà ni mo sì tún yọ ọ́ gbọ́ wípé ìjọba Tinubu wọ́n lejú díẹ̀ mọ́ àwọn ọmọ Ìgbò hùn, tàbí ẹnikẹ́ni, ó kúrò lọ́mọ Ìgbò nìkan, ẹnikẹ́ni tó bá jáde, àtàwọn tí wọ́n lérò kan ti gbàbọ̀dè láàrin àwọn ọmọ Yorùbá. Àwọn Haúsá ò tiẹ̀ sọ nǹkan kan tí wọ́n bí Tinubu náà kàn ń wọ́ tẹ̀lé, ṣùgbọ́n àwọn kan lára Yorùbá wa náà, wọ́n ní wọ́n ń sọ káàkiri kó tó di pé Supreme Court dájọ́ wípé Tinubu kì í ṣe president àwọn, pé ìjìyà gidi wà ńlẹ̀ fún ẹni tó bá sọ bẹ́ẹ̀ o, pé ó wà treasonable ẹ, pé ẹni tó bá sọ bẹ́ẹ̀, pé ìjìyà gidi ni ó wà fúnru ẹni bẹ́ẹ̀, pé àwọn ò mọ torchlight káàkiri àtòrí social media o àti nígboro ayé ni àwọn tí máa wá wo ẹni tó bá ti sọ̀sọ́kúsọ káàkiri nísìnyí wípé àwọn ní president míì, Tinubu is a president àwọn kìnnìkan kìnnìkan, pé gbígbé náà mọ̀ gbé yẹn. Ọ̀ràn mi ń ṣẹ̀sìn o, èmi yọ gbọ́ ni o. So kẹ́ ẹ sọ́ra yín, gbogbo ẹ̀yin ń tukùtù, ẹ̀yin ń sọkúsọ, oúnjẹ la sì ń pariwo pé wọ́n yìí o. Ẹ̀yà tètè jẹ́ àfẹ́sì ẹ̀ bá a ṣe kúkú lu agbára wa náà gẹ́gẹ́ bá a ṣe ní agbára. Ṣágbára ti ẹ̀ wà lọ́wọ́ mẹ̀kúnnù mọ́, wọ́n ti gbà á. Ó dáa, àdúrà náà là máa ń gbà ní Nàìjíríà. Àdúrà náà lèmi náà ó gbà pé Ọlọ́run ó tún Nàìjíríà ṣe o, yóò bá wa tún ṣe. Kò sí ní tọ́lọ́run ò lè ṣe lódodo àti lótìtọ́, ṣùgbọ́n iṣẹ́ tó yẹ káwa náà ṣe, Ọlọ́run retí káwa náà gbégbèsè o. Bá a bá ti gbégbèsè, Ọlọ́run má jẹ́ a wà lójú kan ní Nàìjíríà o. Èyí ni ọ̀rọ̀, èyí ni ìròyìn tí mo ní kí n mú wá fún yín lórí ti ọ̀rọ̀ tàtíkù. Bí bá ṣe ń lọ, bí bá ṣe ń jẹ́ náà, àmọ́ bùn yín gbọ́. Bàbá wa Tinubu, ọkàn wọn ti balẹ̀ ní ìsìn. Wọ́n ti ní kò sí nǹkan kan tí ń mi àwọn mọ́, pé ẹ ń bá mi kùkùté ara rẹ̀ ló mì o, pé kò síbi tó fẹ́ gbẹ́jọ́ lọ mọ́, kò sí ilé ẹjọ́ kan tó tún fẹ́ ní ó yá ń bẹ̀, pé àwọn ti gba ààrẹ. Àwọn náà sì sọ̀rọ̀, wọ́n ní tó bá ti di wípé àwọn ọ̀tá èèyàn, pé tó bá ti di wípé wọ́n lùsì, wọ́n fìdí rẹmi, pé ìgbà yẹn náà máa ń sọ wípé Supreme Court ò dáa, kinní kan ò dáa. Bẹ́ẹ̀ ni àwọn lọ́ọ̀yà kan náà tí wọ́n wá láti ẹgbẹ́ Labour, tí wọ́n ń ṣagbátẹrù, tí wọ́n ń ṣe kòkáárí àlùwàlá fún ẹnì kẹta, ìyẹn Òbí, Òbí kékeré ń ke Òbí, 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 pé lọ́ọ̀yà náà pera wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n tún jẹ́ olóṣèlú, pé lẹ́yìn ìgbà tí Supreme Court ti sọ̀rọ̀ tán, wọ́n ń tutùkùtù káàkiri. Àti mẹ́nu kúrò ní tọ̀rọ̀ Àtíkù báyìí, ọ̀rọ̀ tí a là ń sọ o, pé àti tòbí, pé wọ́n ní àwọn ò ní gbà pé nǹkan kan, pé wọ́n bu ẹnu àbùkù lu Supreme Court. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ APC ti sọ wípé àwọn ò gbé wọn lọ ilé ẹjọ́, àwọn ò fẹjọ́ wọn sùn ẹgbẹ́ adájọ́, ìyẹn Bar Association of Bar, àbí kí náà wọ́n ń pè wọ́n, pé wọ́n fẹjọ́ wọn sùn wọ́n o. Yẹn ẹgbẹ́ APC ló sọ bẹ́ẹ̀, kí wọ́n lè dá wọn lẹ́kun pé kán yéé ṣe kándákándá níwájú bàbá wa Tinubu mọ́, pé ẹni tí Ọlọ́run gbádé fún un, ẹni tí Ọlọ́run gbóyè fún, tí òfin Nàìjíríà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, pé n tó fi Nàìjíríà tí ó gbà láàyè sórí ipò nìyẹn o. Ó jí ní o, ó rọ́wọ́bẹ̀ ní o, ó kúnlẹ̀, ó rákòrò wọbẹ̀ ní o, pé òfin Nàìjíríà ló fààyè gbà á, pé kò sì sí ẹnìkan tí ó máa bọ́n dájọ́, kò síbi kankan, kò sí ilé ẹjọ́ kankan tó fẹ́ gbé lọ mọ́. Ilé ẹjọ́ tó ga jù náà ni ó ti dá ẹjọ́ yẹn wípé so kò sí ṣe kò sáì ṣe, gbogbo ẹni tó bá tó ti ń bu ẹnu àbùkù bá Tinubu, tí yóò sì gba Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, tó lóun kì í ṣe ààrẹ òun, pé kó kó agádá rẹ̀ kó mọ́ ọ lọ, kó kúrò Nàìjíríà, àbí pé kò jù bẹ́ẹ̀ lọ, pé àfagídí mú, pé àwọn ò fagídí méèyàn kan ò. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú àwọn ọmọ Ìgbò, gbajúgbajà òǹkọ̀wé náà tí ń tẹ̀lé Òbí kiri, wípé wọ́n ránṣẹ́ sóun náà wípé kó ṣọ́ra rẹ̀, gbogbo eléyìí tí ń ṣe kándákándá, tí ń ṣe kinní kiri hùn, pé kó lọ dá àwọn tí ń para wọn lẹ́kun ní ìpínlẹ̀ wọn, àwọn tí wọ́n ń sọ "Stay at home, you must not go out", pé kó kọ́kọ́ lọ dá àwọn yẹn lẹ́kun náà, torí ilé náà ti ń kẹ́sọ̀ọ́ ròde. Ọ̀rọ̀ yìí ti yanjú báyìí, kò sí gbọ́nmi sí omi ò tó mọ́. Ẹ ń bá kàn ń sọ̀rọ̀ ní ìsìn, ìkàn ń sọ̀rọ̀ dànù ni. Ọ̀nà míì náà tún lè wá wá ní ìsìn láti fi kojú ìjà kọ ààrẹ, ṣùgbọ́n ọkàn ààrẹ ti balẹ̀. Ààrẹ náà ti ń mu wáìnì lé bọ́n ṣe tún gbégbá orókè, torí wọ́n fojú rẹ̀, èmi ò tiẹ̀ tí ì rí president tán fojú rẹ̀ gbolẹ̀ rí tó yìí, tí ojú rẹ̀ rí tó yìí lẹ́yìn ìgbà tó yí Buhari gan nísàn kan náà tán ti declare làwọn tó gbàjọba lọ́wọ́ wọn, wọ́n ti gbà kámú wípé àwọn gbà o. Ẹ̀yẹn Jonathan ti gbà pa wọ́n gbà, ṣùgbọ́n àwọn eléyìí wọ́n yarí o. Ẹ̀mí Tinubu náà gbọ̀n, ẹ̀mí ààrẹ gbọ̀n, ṣùgbọ́n gbogbo ẹ̀ ó ti wá di wọ̀rọ̀kọ̀ tọ̀ bí orin Fẹlá. Ẹ jẹ́ ká wá kọjú mọ́ ọ̀rọ̀ Nàìjíríà ní ìsìn o. Kò sí ṣe kò sáì ṣe, ariwo lásán ló kù ọjọ́ kejì ọjà. Bẹ́ẹ̀ ni àgbá òfìfo tí ń dún rànmọ̀rànmù ló kù báyìí ní gbogbo ẹni tí bá ń pariwo. Ariwo kọ́kọ́ la fẹ́, gbogbo wọn náà ló lórí wa. Gbogbo ohun tí wọ́n bá máa dánwò, tí wọ́n bá máa gbé ṣe ní gbogbo platform àti level tán wà, kán mọ́ bá wa gbé ṣe, kò dìgbà tán bá di president kan tó ṣe dáadáa fún Nàìjíríà. Ó kàn dùn mí, gbogbo owó tán ti ná, bóun náà sì rí padà báyìí. Àwọn tó náwó sórí Òbí, àwọn tó náwó sórí Àtíkù, tiẹ̀ náwó nára. Ah, ó náwó, ẹkú náwó, ẹkú náwó bàbá. Ṣùgbọ́n wọ́n sì ń kí bàbá mẹ́sàn-án mẹ́wàá owó ṣẹ̀kẹ̀rẹ̀, owó sì ń bẹ lọ́wọ́ bàbá. Láwọn owó tó yẹ kán fi tún ayé Nàìjíríà ṣe, gbogbo wọn náà fi ń jàjà àpò. Bẹ́ẹ̀ ni owó tÁtíkù fi ja ìjà àpò, ìjà ipò yìí gan, bó bá kó lé ààrẹ Tinubu lọ́wọ́ pé wò ó bá ń fi dáàṣì àwọn ọmọ Nàìjíríà, yóò níbi tí ó dì í. Àwọn ọmọ Nàìjíríà là ń forí kó o, torí wọ́n ti níbi tí erin méjì bá ti ń jà, erin mẹ́ta ni wọ́n ń jà ń sìn, kì í ṣe méjì. Kẹ́ ẹ bá mọ̀ wípé ìyá mọ̀ ń jẹ́ koríko bẹ́ẹ̀ o. Ah, odidi erin mẹ́ta, Àtíkù, Òbí, ṣùgbọ́n kò síjà mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́ nísìnyí, ìjà ti parí o. Gbogbo ẹ̀yin tí ò tẹ́ lọ́rùn àtẹ̀yin tó tẹ́ lọ́rùn nínú ọmọ Nàìjíríà wípé Tinubu ni ààrẹ, kí láàsì o? Ọ̀rọ̀ kàn yín, ẹ bá ń kọ sábẹ́ comment section. Ṣùgbọ́n lóòótọ́ Supreme Court ti dájọ́, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ àfikọ́gbọ́n. Kódà kí wọ́n máa sọ wípé odidi olórí ń buwọ́ lu, ń yíwèé, ń forge ìwé, identity rẹ̀ gan kò jọ tóbìnrin, kò jọ tọkùnrin. Kí láti ṣe báyìí ní Nàìjíríà? Èmi lérò wípé bàbá wa Tinubu, ẹ̀yin náà ẹ jẹ́ wá ní ó yẹ kẹ́, èmi lérò pé ó yẹ kí ààrẹ náà address ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n tá ààrẹ sọ náà ní nígbà tó ti wà nílé ẹjọ́, tí àwọn ilé ẹjọ́ sì ti rí i pé kò sí nǹkan kan, ṣùgbọ́n ilé ẹjọ́ yẹn náà tán dẹjọ́. Ẹ káre o, ẹ̀yin ilé ẹjọ́ àgbà, ẹ káre o, tẹ́ ẹ dá ẹjọ́ o, tó jẹ́ wípé gbogbo àwọn ẹ̀rí míì tán kó wá lẹ́yìn ìgbà tí ẹ ti dé, wọ́n ti dájọ́ kòtẹ́milọ́rùn tán, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ ní wípé wọ́n mú wá látọ̀dọ̀ ilé ẹjọ́ USA ló yẹ kí wọ́n ti fi ránṣẹ́ sí yín, kò ń ṣe láti chamber àwọn adájọ́ Àtíkù, pé bí ìgbà tẹ́ fẹ́ tán fẹ́ ṣe ní wọ́n fẹ́ ṣe lókù òru nù, wípé ó yẹ kí wọ́n mú wá kán send ẹ̀ sí wọn láti ilé ẹjọ́ lọ́hùn ni, wípé ṣùgbọ́n ilé ẹjọ́ bọ́n ṣe ń dájọ́ ní USA ó yàtọ̀ sí bọ́n ṣe ń dájọ́ Nàìjíríà, wípé ìdájọ́ tàwọn kìíní làwọn tẹ̀lé UK. Ajẹ́pá àti ìbọ́ lọ́wọ́ àwọn ará bíi náà nù tá a rò pa àti gba independence, pé ìdájọ́ tàwọn ọ̀dọ̀ àwọn UK, bí UK ṣe ń dájọ́, United Kingdom, pé system yẹn ni Nàìjíríà ń lò. So nídìí èyí, ó ní bí wọ́n ṣe máa ń ṣe, tí kì í ṣe pé bóyá privately ni àwọn adájọ́ Àtíkù náà wàá submit kìíní, pé ńgbà tó jẹ́ pé ńgbà tán rèé yẹ gbogbo document wò náà ní USA, pé ṣe bí ilé ẹjọ́ ló fún wọn ní kínní, nígbà tán sì máa fi ránṣẹ́ sáwọn náà, ilé ẹjọ́ ló yẹ kí wọ́n gbà wá, wípé nítorí ẹ̀ làwọn ò fi lè gba àwọn ẹ̀rí yẹn lọ́wọ́ wọn, nítorí n tó fa wàhálà gan nìyẹn. Ká ní wọ́n ti gba àwọn ẹ̀rí yẹn lọ́wọ́ wọn ni, ìbálẹ̀ díẹ̀ fún Tinubu. Ṣùgbọ́n ààrẹ Tinubu, lẹ́yìn ìgbà tí wọ́n ti dá yín láre ní ẹ bọ́ ta kẹ́ ẹ ṣàlàyé ní tó ṣẹlẹ̀. Oríṣiríṣi ní ń jà rìnrìn lórí. Ó yẹ kí olódodo, ó yẹ kí aṣíwájú, aṣíwájú sì ní, ó yẹ ká aṣíwájú fi ọ̀nà ipa ọ̀nà òdodo hàn ní o. Bí ò bá sódodo ń lù, kí ni ìgbẹ́kẹ̀lé wa lórí ìjọba tẹ́ ẹ lẹ́ ń ṣe? Kí ni ìgbẹ́kẹ̀lé wa? Kò sí ìgbẹ́kẹ̀lé kankan nígbà tẹ́ ẹ bá ti ń yíwèé. Káwọn ọmọ Nàìjíríà náà bá yíwèé, á jẹ́ pé ẹ̀sìn iwájú ni tẹ̀yìn ń wò sáré nù. Nígbà tí ẹ bá ti ń sọ pé ọmọ ọdún kan àti ẹ̀mọye ọmọ ọdún yín gan, gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló yẹ kẹ́ ẹ kò sẹ́ni tí ń bá yín jà mọ́ ní ìsinyìí o. Kò sí ní tẹ́ ẹ bá sọ ní ìsìn, kò lè lòdì sí yín, kò hàn lè mú wọn lè wá sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ gbọ́ Tinubu, wọ́n ti dájọ́ yín. Kò sẹ́jọ́ kankan tó máa dún wọn lè rí fáàsì ẹjọ́. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí òdodo kárí pé òdodo wà lọ́wọ́ yín, kẹ́ ẹ gbé òdodo lọ́wọ́ báyìí. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó bá ń ka olódodo Nàìjíríà, tó bá ń bi àwọn ọmọ Nàìjíríà pé ta ló olódodo, tó bá dárúkọ yín mọ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ yín mú ni o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wa á yín mú ni. Ẹ jọ̀ọ́, ẹ gbé òdodo lọ́wọ́, ẹ jáde, ẹ ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Àmọ́ àwa ò understand, ṣó ti yé yín? Àmọ́ wípé ńgbà míì èèyàn máa ń ní ìwé ẹ̀rí ọjọ́ ìbí, ó lè ní méjì, ẹ lè ní mẹ́ta. Bàbá àwa náà lọ school ńgbà míì. Ebi ní ìsìn ni ọmọ Fálànà jáde tó lóun ọmọ 17 years, àbí kí ló pera rẹ̀? Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fáwọn èèyàn, káwọn èèyàn lè mọ̀ wípé òótọ́ lẹ fi ń ṣèjọba o. Kò ní jù báyìí lọ. Bàbá wa Àtíkù, ẹ ṣe, ẹ ti gbìyànjú, àwọn ọmọ Nàìjíríà náà sì mọ́ lóore. Ṣùgbọ́n wọ́n ṣe yẹ̀yìn jẹ náà yan ọmọ Nàìjíríà jẹ, kò sípá, kò ságbára náà ni, kò sí ní tọ́mọ Nàìjíríà ó sì ebe yìí náà lẹ́jọ́ wà ń bẹ̀. Ó kàn wá yà wá lẹ́nu pé ẹ mọ́ yanra yín jẹ náà. Ah, wọ́n yàn yín jẹ o, wọ́n yàn yín jẹ tó pọ̀ o, wọ́n yàn yín jẹ o. Abájọ tẹ sáà mú mi bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á bá yín di, á di fún yín lọ́nà dáadáa. Gbogbo iṣẹ́ ọwọ́ yín sí Nàìjíríà náà, ẹ̀yin náà ó jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni èyí tí Tinubu ń ṣe lọ́wọ́ náà, òun náà ó jèrè ẹ̀ láṣẹ Ọlọ́run. Àrọ́mọdọ́mọ rẹ̀ yóò jèrè ẹ̀. Iṣẹ́ ọwọ́ tèmi náà ń ó jèrè ẹ̀ láṣẹ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, ṣe lè sọ bẹ́ẹ̀ pé ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín? Òbí náà ó jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo wọn náà jèrè iṣẹ́ ọwọ́ wọn. Àwa náà ó jèrè iṣẹ́ ọwọ́ wa o. Ẹ bá ń kọ gbogbo tẹ́yìn bá lérò sábẹ́ comment section. Kò ní jù báyìí lọ. Nàìjíríà ó dà lọ́jọ́ kan, àkànmọ́gbà àti àsìkò ni. Ó dàbí ọ̀rọ̀ Olúwa wa, olùgbàlà wa tí ń padà bọ̀, ń padà bọ̀, àmọ̀gbà àtàsìkò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Nàìjíríà ṣe rí. Ẹ bá ń pín kó kalẹ̀ kó kakò. Bó bá sì jórí YouTube lẹ́yìn tí ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ subscribe, kẹ́ ẹ sì bá wa like, ẹ bá wa sọ ẹ̀dùn ọkàn, ẹ bá share náà kó kalẹ̀ kó kakò. Ẹ ṣé, ó dàbọ̀.